Hi, it's another edition of Social Investment Focus. Thank you for joining us again. This is where we bring to you every week the federal government's efforts at poverty alleviation and jobs creation through the National Social Investments Office, NSIO. I am Seun Olagunju. You're welcome. Now, through the Conditional Cash Transfer Program, the federal government tackles extreme poverty by giving out 5,000 naira monthly to the very poor. Many have actually been taken out of poverty through this scheme.
The conditional cash transfer in particular looks at identifying the poorest and the most vulnerable of our households around the country.
Hauwa Muhammad. Mun yi murna, mun yi farin ciki da zuwan wannan rana. Mun yi murna, mun yi farin ciki da kuɗin da Baba Buhari yake aika mana da shi. Saboda muna jin daɗi, har muna sana'an daddawa, muna sana'an gujiya, muna mai da ƙarago. Mun yi murna, mun yi farin ciki. A dalilin wannan kuɗi mun sayi inji, muna yin markaɗe, muna samun albarka. Saboda haka mun gode, mun gode, mun gode. Allah ya saka da alheri. Allah ya ƙara arziki.
So what we do is look at the poorest local governments because we have budgetary constraints. We can only do a third of each state for the first year, and then planning to do 50% more next year. And then finally, we do 20%. That covers the entire country.
Allah hokku mo jonde jam. Allah laamiiɗo hokku Baba Buhari ci gaba, yaago yeeso. Allah laamiiɗo hokka mo yaago yeeso. Allah barkiɗina mo. Allah laamiiɗo ɓeydana mo mangu ɗum mo woni har jooni. Allah bo waɗa tabotidire maako. Allah hokka mo alheri. Allah hokka en alheri. Allah taimake shi, ya taimake mu. Allah taimako mo, taimako en. Baba Buhari.
Orúkọ mi ni Olúwakẹ́mi Adédìran. Àdúgbò ibi tí a wà yìí ní Elépo C&S, Ward 3, Ìbàràpá East, ní ìlú Èrúwà. Mo jẹ́ ọ̀kan lára àwọn tí ó jàǹfààní nínú ètò tí ìjọba ṣe tá à ń pè ní cash transfer yẹn, torí iṣẹ́ tí mò ń ṣe, irú ni mo máa ń ṣe. Ṣùgbọ́n nígbà tí mo gba àjọ yẹn, mo ti gbọ́ pé ẹ̀rọ kan wà tó máa ń ṣe, ó máa ń fọ irú yẹn, torí tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí àwọn ìyá wa máa ń ṣe ń ṣe, odó ni wọ́n máa ń lò, wọ́n á lo iyẹ̀pẹ̀. Ṣùgbọ́n nígbà tó yá, àwa ò lo iyẹ̀pẹ̀. Ṣùgbọ́n bá a ṣe lo iyẹ̀pẹ̀ yẹn tá a dà sínú báàfù tá à ń fẹsẹ̀ tẹ̀, ó máa ń gba ọ̀pọ̀lọpọ̀ àkókò. A lè lo wákàtí 3, wákàtí 4 ká tó lè bo débi pé a ṣẹ̀ máa lọ rù lọ síbi tá a máa ti fọ̀ ọ́. Ṣùgbọ́n nígbà tí mo gba àjọ yẹn, mo wá lọ ra ẹ̀rọ. Ẹ̀rọ yẹn ó wá jẹ́ kí iṣẹ́ yẹn yá, ní ti pé ohun tá à ń ṣe ní wákàtí 3 sí 4 yẹn, láàárín ìṣẹ́jú 15 sógún ìṣẹ́jú, ẹ̀rọ yẹn ti ṣe. Ìwọ̀nba tí mò ń ṣe tẹ́lẹ̀, torí wàhálà ẹ̀ tó pọ̀, ìgbà tí ẹ̀rọ yẹn dé, ó ti jẹ́ kí n máa ṣe púpọ̀. Àdúgbò Elépo tá a wà yìí àti àwọn agbègbè ẹ̀, wọ́n tún máa ń rà torí ìwọ̀nba náà la lè ṣe. Ṣùgbọ́n nígbà tí ẹ̀rọ yẹn ti dé nísìnyí, mo ní àǹfààní láti máa lọ sí ọjà bí ọjà Màyá, ọjà Òkòló, ọjà Ọba, a tún ń pe ọjà kan ní Tọwọ́bowó nílùú Èrúwà. So mo láǹfààní láti máa gbé irú yẹn lọ. Àwọn tá a jọ ń ṣiṣẹ́ a tó márùn-ún. So ìyẹn náà tún ti jẹ́ àǹfààní fáwọn náà láti lè máa rí owó gbọ́ bùkátà nínú ìdílé wọn. Mo wá dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ tí wọ́n ronú láti gbé ìṣètò yìí kalẹ̀, pàápàá tí ó jẹ́ bàbá wa Buhari ló ṣe olórí adarí wọn. So àwọn tí wọ́n bá wọn ṣiṣẹ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ wọn, torí tẹ́nìkan bá jẹ́ adarí tí ò rí ẹni gidi bá a ṣiṣẹ́, àwọn irú àǹfààní yìí kò lè yọ.
Dr. Temitope Sinkaye is the National Program Coordinator for the National Social Investment Office Household Uplifting Program.
Her office is directly in charge of the Conditional Cash Transfer Program.
The Conditional Cash Transfer Program, which is known as Household Uplifting Program because it actually targets every member of the household. And the program is not just transferring cash, it's a cash plus program. What do I mean? Cash is given and capacities are being built at the community level, state level, local government level to be for effective delivery. There is a lot of emphasis on financial inclusion. The beneficiaries are encouraged to form savings group, and they are trained on the group formation, savings mobilization, enhancing their livelihood, expanding their business activities, and this we have started since 2016 to date. The very beginning is through what is called community-based targeting. There's a sister agency that is in charge of that. They are known as NASSCO. The state is ranked based on poverty. So the state has poverty map. So the poorest LGAs in the state are selected as the first phase to be targeted. Then every community in the selected poorest LGA are visited by the trained team. The community themselves identify those who fall within their definition, and that is why it is known as community-based targeting. So once the community identifies the household that falls within their own definition, then NASSCO goes to collect their biodata, their socioeconomic characteristics. The next level is to do what we call proxy means testing, using the data, the socioeconomic data that was collected from the community to carry out proxy means testing, which is statistical analysis using computer, and then everybody or every household that fall below the absolute poverty line is what the cash transfer program takes from NASSCO that houses what is called the National Social Register. The program is planned in such a way that the beneficiary gets the cash for 3 years, and after the 3 years, there's an impact assessment to determine the poverty status of the household. So the data that was collected at the beginning for the proximity testing that shows that the beneficiary is below absolute poverty line, the same is used after 3 years to determine whether the household is still poor or not. If the household is no longer poor, they are graduated out of the program. But if the household is still poor, remains in the program. And then another means or is for the household to say that I have, you know, I can take care of myself now. I don't want to be on the program again. So then they graduate out of the program.
Aha m bụ Beatrice Ilodo, bụ abụ m Ward 1, onye NOGU dị nke Ọfịa Station. Achọrọ m ikele President Buhari atụmatụ ihe o mere anyị. A sị m ọchịchị ya na ọ ya agara ya n'iru, ya chịrị gaba n'iru n'ibe ọbụla o mere na Chineke ya gozie ya. Dịka etu o si wee nye m ego ọchịchị ya ga ya nwa lotara ụmụ ogbenye, etu a ka Jizọs ya ga na-elota ya, ọ na-achịkwa na-aga n'ihu site n'afa nke Jizọs.
Sunana Maryam Modu, ni 'yar Bama Local Government, na samu naira 10,000. Zan je in saya kayan yara na da naira 10,000, kuma na gode ma Baba Buhari.
Gana antini. Yawa, local government mana?
Alhamdulillah.
Wushe.
Local government de Damboa, state de Borno.
Wushe.
Godengana, alhamdulillah.
Wushe. Nye da andiro cida diwa dero godengana gulde.
Andiro kuru cida diwa dero alhamdulillah godengana.
My name is Malaba. I'm Bama local government. I thank for this money. He's helped me our business. We are do it 10,000.
Bukar Fanami.
Local government num?
Local Damboa.
Damboa.
Local government Damboa.
Yawa, state Borno, state numero godene wono.
Alhamdulillah, godengana.
State.
Orúkọ mi ni Badmus Monsurat. Mo jẹ́ ọmọ bíbí Òkèrúwà ní Alápinni 2, Òkè Ọba, ní Ward 1. Mo jẹ́ ẹnìkan nínú àwọn tó ń jẹ àǹfààní cash transfer ní Òkèrúwà wa. Gbogbo ìgbà tí mo bẹ̀rẹ̀ sí jẹ àǹfààní yìí ni ọlá mi tún túbọ̀ lọ síwájú sí i. Ni mo ra freezer, mo ṣe container, mo tún ra ẹ̀rọ, mo tún bẹ̀rẹ̀ sí ṣe gbogbo nǹkan, mo bẹ̀rẹ̀ sí ta gbogbo àwọn nǹkan ẹlẹ́rìndòdò tí àwọn ọmọdé ń jẹ, bíi omi, àtẹ, àwọn nǹkan kan lóríṣiríṣi, mineral. Mo dúpẹ́ lọ́wọ́ ìjọba ìbílẹ̀ wa yìí o, torí kán tó gbé ètò yìí kalẹ̀, àkí n tó jẹun báyìí mi àtàwọn ọmọ mi, ìnira ni. Ṣùgbọ́n látìgbà tí wọ́n ti gbé ètò yìí kalẹ̀, àfi bíi ká pé àwọn gan ni wọ́n sọ̀rọ̀ ìrọ̀rùn yìí, bíi pé àwọn gan ni wọ́n sọ̀rọ̀ ìrọ̀rùn sáyé mi nínú ìdílé mi lórí àwọn ọmọ mi. Irú wọlé school táwọn ọmọ wọlé lọ yìí tí wọ́n fẹ́ pé wọ́n tún gba holiday yìí nísìn. Ìgbà táwọn ọmọ mi kọ́kọ́ wọlé gan, mi ò lówó kan lọ́wọ́, báwo mo ṣe fẹ́ ṣe ilé ayé mi? Mo kàn jí ìdájí jẹun bá dé mosque wọn, ìyá kan bá pè mí náà, àwọn ìyá tájọ́ kí n gbà. Wọ́n mà ní ká wá bí owó yẹn lọ́la. Mo ní, ẹ́, lọ́la? Ó ní, Olúwa, tó bá lè ṣe bẹ́ẹ̀, mo ṣe bẹ̀rẹ̀ sí yíra ní mọ́ṣáláṣí ni. Tó bá lè ṣe bẹ́ẹ̀ fún mi, káwọn ọmọ mi tiẹ̀ lè kó nu, kí ló ṣe àwọn ọmọ ẹ tí ò jẹ́ wọ́n lọ school? Ìgbà máa dé, ó sì dijọ́ kejì lóòótọ́ adẹ̀ lọ́wọ́ fún wa. Ọlọ́run nìkan ló mọ̀ bí mo ṣe dúpẹ́ tó níjọ́ kejì pé, Olúwa ò sì ṣoore tó tó yìí fún mi. Àtorí náà mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Ìjọba wọn yóò rọ̀ èmi lọ́rùn o.
The conditional cash transfer programs continues to touch lives and the impact felt across families and communities. Please stay with us for more testimonies from the numerous beneficiaries after this break.
Starting your business shouldn't be a scare when you have the right support. Support that helps you grow. Support that helps you expand beyond borders. And this support extends to every single person on the value chain. All the way down to the leaders of the next generation. At Bank of Industry, we believe that supporting one is supporting all. With a system set up to provide financial and advisory support for growing and large businesses. Visit any of our offices, website, or social media pages to get in on how you can benefit from this today. Bank of Industry, transforming Nigeria's industrial sector.
Are you aware there are Nigerians in the rural communities who have never seen or held 1,000 naira before in their lifetime?
I never hold 4,000 like at once, I say.
For 10 years.
Now their stories are changing. Thanks to the Conditional Cash Transfer Initiative of the Muhammadu Buhari administration, targeted at the poorest of the poor in our nation.
If I meet my pikin go find firewood, sometimes we sell am, we be three, we go gather am, we sell am for checking point here.
With the help of the scheme, Madam Owuwa Oruma has been able to put up a better shelter for herself and her family from the previous tattered roof, which once exposed her and her children to the forces of nature day and night.
I happy o.
And now, you say in 3 months, you no even see 4,000 to hold.
With the social intervention initiatives, the Muhammadu Buhari administration is touching lives of the most vulnerable citizens across the nooks and crannies of Nigeria. National Social Intervention Program, changing lives, Giving hope.
This is Social Investment Focus, and we've been showcasing the Conditional Cash Transfer Program.
My name is Aminat Julius. I dey poor life before.
Ama ẹkẹhị ọnọnị mẹ̀ hụrẹ tù mọ, ụngwẹ kụkụ kụ m.
I dey get change to make farm. Then e help me house. The house wey I dey before, e dey leak.
Ma vịdị yị engine tịtẹ, o si du. O si du. Di mị navọ tịtẹ ka mẹ yị va sị ọnị ta. Ịjị Ohomorihi va tụ, dị ịsa ọnọnị ve tù m. Ka ehi Buhari ọnọnị do ve tù m. Me re tụ pooro dị m ka ẹma maanị vẹ ha nị. Ọsọyemi ọ va nị vene re su. Di mị kụkụ hị ọ kẹnẹ di mị ka avẹ maa tọ ịkọbọ ịkọbọ dị wa sị tẹ.
Ẹkẹhị ọnọnị, ịrẹma ọnị o tù mi ụvọ, m mẹ̀ da dị tụmọ nị. Booro anị me kụkụ dị tụmọ. Me kụkụ dọ di me hí ọ, di ma dọ ipe ọza be ka kụ ipe mi hí ọ ịnị anị. Ayị mo hi nị ẹtẹẹtẹrẹ tụ́ ịnị ịsa ọnị ipe mi zị nị. Ịnị ẹngwọọrọ.
Di mi ra sị ohurẹẹwụ ọnọnị. Ọnị ụmẹ ọnọnị ọ va yị maanị yị vẹ, dị ọ maanị sị ụbanyị yị ẹngụ anị, dị a yị sị ẹkẹhị ọnọnị yị ọnọ, di ma hịrẹ ẹwụ ọnọnị rẹ va tụ́ ọnị, di ma hịrẹ ẹwụ ọnọnị, di ma.
Mo re da tụ ohu na vọ ya, agụvị ka ohi nọnọ mẹ mị. Jẹnyẹ ẹngụ aza mẹ, mẹ rẹ ẹkẹhị. Tụ́ ịnị ọnọ ma rẹ sị ịsa ọnọnị ve di mi re ẹkẹhị ma sị ha ọnọọ rị, ịzẹyịza nkata va na kụ yara mi. Ma vụrị kẹnẹ. Na kẹ ba, ebe ẹza mi na yẹ, ebe ze je za. Je na ẹngụ ọnọọ jịrẹ tụ ẹhẹ mi. Esi le ọsha mi na sị viti. Ẹkẹhị ọnọnị, ọ ha, ọ dọ mi ha.
Pàtàkì. Mẹ rị ịsị yẹ, ịyẹyẹ mị vịdị rị ịsị yẹ, booro anị mị jẹ ịnị ụmẹ.
Na im Buhari come wake me for dead. As my matter be, e be like say person die, person God come wake am. Na so Buhari come wake me from dead. But I no get something wey I go give am unless thank you.
Omi ò da tó ọ̀nì. Ọ̀rìsì tọ́lá wa lè gẹ, ọ̀rìsì wa lè gẹ, ọ̀yìnrà lọ́ba bẹ̀ wò nìní. Ọ̀yìnrà lọ́ba bẹ̀ ọ̀dà tó ọ̀nì wà bọ̀.
Before, before I born five pikin, you know, I no get food wey I go give them. Na so I share them. But now my pikin dey near me. Some dey with me now. E no be like before. I happy. I thank Buhari. Eh? I no see am, but God go carry my do I go meet am where I dey.
Ẹ dákun, kí lorúkọ yín?
Asiata Karim.
Asiata Karim. Kí ni orúkọ community yín tá a ti wá bá yín, àdúgbò yín, kí lorúkọ rẹ̀?
Ilé Ńlá ni.
Ilé Ńlá community.
Ilé Ńlá community.
Nípa ètò tí a bá wá, bó o lẹ ṣe, a bá yín dúpẹ́ pé ẹ jẹ́ kan náà àwọn tí ó ṣe, tí Ọlọ́run ní ẹ jẹ àǹfààní ètò. Bó o lẹ ṣe wá jẹ́ ọ̀kan nínú ètò yìí, nínú àwọn tó jẹ àǹfààní ètò yìí?
Àkójọ wa ni tó ń ṣe wa tó jẹ́ baálé wa tó jẹ́ ará Ilé Ńlá. Mo sọ pé òun náà ló ṣe àǹfààní yìí fún wa káàkiri. Sẹ́rí ẹ ọmọ mi tó jẹ́ pé ní mo fi lẹ̀, òun ló bá mi lọ, mo lọ àkáǹtì nígbà tó fi di pé ẹ tún wọn lẹ lè ya fọ́tò ẹ lè ṣe kíní kí wọ́n kó wa lọ. Bá níta láàfin kalẹ̀ òun. Ìgbà tí ọwọ́ ayá ti wá ń lọ, ó wá lọ fún mi, ó lọ lè gbà fún mi, ọmọ mi. Ẹ̀pà tí ìyẹn náà ní àti gúgúrú. 10,000.
10,000 naira ni wọ́n fún yín.
10,000. Sẹ́rí èrò ọkàn mi, sẹ́rí kéré tí ń ṣe sẹ́ mọ̀ pé bó ti wà yìí náà, owó ńlá ló wà ńbẹ̀ tí ń sì máa ṣe tí ó tún máa ròkè sí, tí ó tún máa fowó kún, tí ó máa fi ṣe dáadáa, tí ó máa rọ̀ mí lọ́rùn. Ọlọ́run jẹ́ lálùbáríkà, Ọlọ́run ó sì pẹ̀lú gbogbo yín, ẹ̀ ní dààmú.
We've had cash transfer programs in the past, but they were selected randomly. I mean, the beneficiaries, so it all depended on who you knew, you know. So what we've done now is to ensure that we have the communities identify who the poor people are. So we've taken lists from nobody. We go into the communities, we facilitate state ownership. So the states create or develop a social register. We train the relevant staff, build capacity at state and local government level. They engage the communities and facilitate their identifying who is poor in their community. We take down all the information of the households in what we call the social register. We also collate information relating to primary schools, primary healthcare centers, payment service providers, power, connectivity, access roads. All of that information is necessary to enable the community graduate from poverty. It's not just cash that we pay of 5,000 naira every month. We also train community facilitators in every local government to support our beneficiaries. So they visit our beneficiaries every week. They train them on financial skills, they handhold them through their challenges, they mentor them. So that is also in addition to the money that we give them.
Starting your business shouldn't be a scare when you have the right support. Support that helps you grow. Support that helps you expand beyond borders. And this support extends to every single person on the value chain. All the way down to the leaders of the next generation. At Bank of Industry, we believe that supporting one is supporting all, with a system set up to provide financial and advisory support for growing and large businesses. Visit any of our offices, website, or social media pages to get in on how you can benefit from this today. Bank of Industry, transforming Nigeria's industrial sector.
That's our package on Social Investment Focus. We'll be glad to have you join us again. This and past editions are on our YouTube channel. I am Seun Olagunju. Thanks for watching.